Belɗum. Albisiri mon jamaaje, min ngari ma kenene. Assalamu alaikum.
Lale lale jaɓɓama, Sanda Boro an General, hande en ngari ɓangal Isa Baba ma kenene.
Lale Adama Baminda, hande en ngari ɓangal Isa Baba ma kenene. Isa a waɗi ɓangal be Maryamu ɓi Malam Buba mo wuro Bafan, hande e nyalande seyo, en ngame wala fina.
Hande worɓe be rewɓe warɓe ɓangal Isa, lale lale jaɓɓama.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ẹ kàn sí wọn lónìí. Ẹ kàn sí wọn lónìí. Báyọ̀ èèyàn bá tí ì rí nọ́mbà náà kọ, ẹ máa pe mánéjà Ìrọ̀rùn Àgbẹ̀. Ẹ máa pe mánéjà Ìrọ̀rùn Àgbẹ̀ 08065851196, 08065851196. Tàbí kẹ́ ẹ sì máa pe aláṣẹ Ìrọ̀rùn Àgbẹ̀ Babátúndé, Ìrọ̀rùn Àgbẹ̀ Farm Booster Enterprises. Ẹ máa pè wọ́n sórí 08035392897, 08035392897. Ní orúkọ ẹni tó pè mí gorí ètò àtorúkọ ẹnjìníà mi tí ń jẹ́ kẹ́ ẹ máa gbọ́ wa tólóló. Àti ní orúkọ àwọn ọ̀gá wa ní ìkànnì yìí, Parrot FM 101.1 Òkè Bèbí Ògbómọ̀ṣọ́. Iná mo fi kí gbogbo ẹ̀yin ará ilé pé ẹ káalẹ́ o. A kú iṣẹ́ àtàárọ̀. Ọlọ́run ọba yóò kún wa lérè lágbára Ọlọ́run. A sì kó àkókò yìí, Ọlọ́run ọba yóò máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa lójú méjèèjì. Wallahi min ɗo mi waɗi salamu aleykum jama'are Fulɓe fuu to nan to an jama'are kikiri ɗo jama'are Fulɓe en kiiri jam. E inne Allah on non cannimi jama'are Fulɓe fuu. Fuu to nan to an kikiri ne ɗo. Min suka muɗum, min ɓiɗɗo muɗum, Malam Umaru Ali Fulani, Peace Center. En kiiri jam jama'are Fulɓe. E inne joroɓe joroɓe nder leydi Ogbomoso. E inne serkiɓe serkiɓe nder leydi Ogbomoso, Oyo State gaba goo. E inne lamɓe lamɓe fuu to ɓe nantanmi kikiri ne ɗo. Non cannimi jama'are Fulɓe fuu to nan ton ngam. En kiiri jam. Min suka muɗum, min ɓiɗɗo muɗum on non. Ko laati baade baade kullum du'a on non gaɗantunga. E mi yetta e jungo muɗum. Onon ko laati on non ɓaawo amin sosai dow du'a o. Malam Umaru, inchallahu, fu haraka pullaaku ko jarata yo ɗo, inchallahu, yeeso no tukkata ya a yaha, barke inni Allah. Min ɗo fa hanne emin yetta e jungo jama'are Fulɓe fuu, emin yetta sanne.
Min jahi e wo nyan heccike na min jahi wo Kenya dow haraka fottire jonne jam. To Allah laamiɗo hokka pullaku jonne jam e barke inne Allah. Ngam wakkati amin suka an on bo kanko ma o non ɗo kikire o. On nana inne makko, a na acce taw ɗum yottina lilay ko ɓe lilimi. Mi sanni Alhaji Amadu Joro Tumbi Ire Sapa, dottijo am mo barke. Emi yetta e jungo mum sanne. Joro Lokiti Ire Sadu mi sanna on. Serki Fulani mo leydi Ikoyile Alhaji Sulaiman emi sanna on. Joro Olodo mi sanna on. Wakili Abanda emi sanna on. Onon e munya ɗum yerajo muɗum. Allah laamiɗo yaafo e barke inne Allah. Fa hanno mi sanni mawraɓe am. Mi sanni fu mawraɓe am. Onon e yaadu Kenya. Fa hanno mi sanni yaabeji Ogojo mi sanna on onon e munyay. Inchallah jango non kamɓe bo ɓe garata fiddawo. Emi sanna jama'are ɓe fuu ɗo. Kuma Wakili Abanda emi sanna on. Inchallah faɓɓi jango non fidawo to maɓɓe on kamɓe ma ɗum yerajo maɓɓe maayu. Allah laamiɗo yaafo e barke inne Allah. Dow haraka lilay ko ɓe lilimi on non wakili e inne Wakili Abanda non o wi mi holla jama'are Fulɓe fuu. Ɗum yerajo maɓɓe mayuɗo ñande alkamisa jawtinde nde ɗo. Inchallah ñande alkamisa waroye nde ɗo non ɓe garata fidawu maɓɓe dow gure maɓɓe on non o Banda ɗum inchallah ɗum on non ɓe garata fidawu inchallah. Ɓe noddi kuma jama'are Fulɓe fuu. Allah laamiɗo jaɓana en du'awu e barke inne Allah. Allah laamiɗo acca ñalaɗe woɗɗontira e barke inne Allah. Ní orúkọ bàbá Jamiu Ọbándá ni a fi ń kéde ìpapòdà ikú màmá wọn tí wọ́n ṣaláìsí ní Ọjọ́bọ̀ tí ó kọjá yìí, tí wọ́n sì ṣe fìdáwò wọn náà ní Ọjọ́bọ̀ tí ó ń bọ̀ wá yìí. Kí Ọlọ́run bá wa, kọ́lọ́run bá wa kẹ́ màmá lágbára Ọlọ́run, Ọlọ́run ó sì bá wa mú sàárà lọ bá wọn lágbára Ọlọ́run. Ní orúkọ bàbá Jamiu Ọbándá, àwọn náà ni wọ́n ń kéde rẹ̀. Ní Ọjọ́bọ̀ tó kọjá yìí ni màmá wọn papòdà. Mo ń kí yín, ẹ kú rọ́jú. Ọlọ́run jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn lágbára Ọlọ́run. Wọ́n ì tún ṣe fìdáwò wọn náà ní Ọjọ́bọ̀ tí ń bọ̀ wá yìí. Ọlọ́run ọba yóò mú sàárà lọ bá wọn lágbára Ọlọ́run. Inchallah, ngam wakkati amin an ɗo innu inne maɗa, canna jama'are Fulɓe tokkeni kota ngam wakkati meɗen e fanni ɗo sanne, innu inne maɗa.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. My name is, inne an no Asiya Abubakar.
Te noon min kiɗa tawara, a miki asku noon tawara.
Mi yeggiti.
To, naam.
So, ono, min jetti sanne, ono nanoɗoɓe min, min jetti sanne, Allah tokkan e sudda sirri e barke Allah.
Amin.
So, amin. No, Yoruba. Ṣé kí n sọ Yorùbá náà?
Joro Olon Toyin Nurudin, mi sanni on. Serki Fulani mo leydi Ogbomoso, mi sanna on. Umaru Yaro Babuga. Kuma mi sanni Serki Fulani mo leydi Oyo State Jigawa go, Alhaji Sale Abdul Kodiri. Inchallah, fu ko goɗɗum fu on juɗa noddugo an na on juɗa sanningo. Ɓaawo harakaji 081 65 77 78 81.
Lọ sọ English. Ó ti gbàgbé ara mi.
En kelata.
Ah, wallahi.
Aago 8:30 ti ó kege láti iléeṣẹ́ ẹlẹ́rọ àmì ìdíje Parrot 101.1, eléyìí tí a fi kalẹ̀ sí Òkè Bèbí nílùú Ògbómọ̀ṣọ́. Òun ni ẹ ti ní àǹfààní láti máa tẹ́tí gbọ́ wa. Ní báyìí, ọ̀rọ̀ Ọlọ́run tí a mọ̀ ní àǹfààní láti máa gbọ́ òun náà ní ìwàásù.